Happy birthday to you. Ó ní ọjọ́ bí ayọ̀ fún ọ. Ọjọ́ ìbí ayọ̀ fún ọ. Pásítọ̀, ọjọ́ bí ayọ̀, ọjọ́ bí ayọ̀, ọjọ́ bí ayọ̀ fún ọ. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Ọlọ́pẹ́ máa jó e. Ọlọ́jọ́ ìbí máa jó e. Pásítọ̀ Kúnlé máa jó e. Ọkọ ọpẹ́ ṣá máa jó e. Ọlọ́pẹ́ máa jó e. Ọlọ́jọ́ ìbí máa jó e. Bàbá ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọlọ́jọ́ ìbí máa jó. Ọlọ́pẹ́ máa jó e. Ọlọ́jọ́ ìbí máa jó e. Ọlọ́pẹ́ máa jó e. Ọlọ́jọ́ ìbí máa jó e. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọlọ́jọ́ ìbí máa jó. Kò sùn wá láti mọ́kùnrin tí ìgbà ni. Ògo fọ́lọ́run, hallelujah. Àlèfi làkọ́kọ́ iná sókè kíkan. Ògo fọ́lọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run ní ẹ̀tọ́ láti máa bú sáyọ̀. Pé ọ̀nà ilé wá sí ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Níbo ṣe àòde àfihàn bá wa ológo. Ògo fọ́lọ́run, hallelujah.
Once again, ladies and gentlemen, dinner is now being served. Wait to our hostesses come to your table. One quick announcement. If you want to wait for Amala, I believe the Amala tent is being set up right now. Like I told you, we have everything you need to eat tonight. So we have Amala and every other thing that's available on the menu. So once again, make sure you grab something to drink also. Check out the bar. Get yourself something to drink before you come back to your seats. Thank you. Dinner